Jákàndé, mo tún ti dé bí mo ti ń dé. Ẹlẹ́dẹ̀ mi ti kọjá ẹran àfínlọ̀ mọ́ọ̀mù, ajá mi ti kọjá ohun àáfà lọ́wọ́ lọ mọ́ṣáláṣí. Ó rí, mo tún dé bí ìlàkà àròkò, mo tún fẹ́ sáré lé furukọ́kọ́ nù àwò. Ọ̀kín tún ti dé, ẹlẹ́jẹ̀ ọ̀yẹ́ àtàtà. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn gbogbo. Ta la fẹ́ fi lóhàn tá ò ní jẹ̀bù wálé? Ẹni agbójú okùnlé kò jẹ́ ni àgbà. Gbogbo wọn pátápátá. Àfáà ń kú, onígbàgbọ́ rọ̀run, ta ló mẹni tí ó wọná, ta ló mẹni tí náà torí rẹ̀ jò gírígírí? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lóde òní, wọn á láwọn ń lọ sọ́dọ̀ dádì, àmọ́ baálé rẹ̀ orúkọ ní jẹ̀mọ́ lórí pẹrẹpẹ bí ọwọ́ aṣọ. Kí dádì ó mọ́ tí ì sọ̀rọ̀, yóò kúnlẹ̀ yẹ́kẹ́. Á ní dádì ní kí n wá. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sọ́kùnrin fútbọ́ọ̀lù tá a padà rí pé ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wá lọ, wọ́n bá bọ̀. Wọ́n ní òun àti olórí ìjọ wòlíì ni wọ́n jọ ṣe skin gbákan jèkún, ni wọ́n jọ ṣe skin gbákan kò yẹ̀bẹ̀. Ayẹ̀túrí ta túrí láyà bí ọ̀sẹ̀ kan sí ìsìn tí ọkùnrin Fẹ́mi wòlíì ti MFM tí wọ́n láǹfààní tóun náà ni wọ́n dúnrún mọ́ òun. Kí la wá gbogbo àwọn adarí ìjọ wa wá ń ṣe gan-an? Ṣé bí Jésù Kristi ọmọ Násárẹ́tì ṣe ṣe rèé? Ẹ̀yin àáfàá, ṣé bá ànábì ṣe ṣe náà lẹ́yìn náà ṣe rèé? Ni mo ṣe ní àáfàá ń kú, onígbàgbọ́ rọ̀run, a ò mẹ́ni tí ó wọ̀ ná. Áà, Bíbélì sì sọ, ó ní ẹni mímọ́ kan kò sí mọ́ bí kì í ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ẹ lọ rántí pé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe kò ní gbé. Aburú lẹ bá ṣe, ṣe mọ̀ páwọn ẹ̀dá èèyàn kan ò ní gbàgbé. Ẹ lọ rántí pé ọba tí ó ṣẹ̀sùn ò ní kú. Ohun gbogbo wa bá a ti ń ṣe, ọ̀run nìkan ni ó ṣèdájọ́ gbogbo ohun tó ní kálukú gbélé ayé ṣe. Ẹ já lọ wò ó, gbogbo ẹ̀yin wòlíì, ọmọ ìjọ lẹ fi gbéra tí gbogbo yín dáwó jọ, ẹ gbowó lọ́wọ́ wọn tẹ́ ẹ láǹfààní, ẹ kọ́lé ìwòsàn. Èyí tó kọ́lé ìwòsàn kò tó nǹkan bí èyí tó láǹfààní tó kọ́lé ìwé. Ẹ kọ́lé ìwé tán, gbogbo àwọn ọmọ ìjọ tí wọ́n dáwó, àwọn ọmọ wọn ò lè lọ síbẹ̀. Kí wá lẹ wá kọ́lé lórí gan-an? Áà, àmọ́ bọ́n bá dì parí oṣù, orin tí ń láǹfààní tó payín pọ̀ náà ní san dá mẹ́wàá, san dá mẹ́wàá rẹ. Gbogbo yín náà lè sọ pé mọ́jọ lọ́hùn ló lè ta ní lọ́wọ́ ọ̀hún bí ìbá ṣe ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àáfàá, níbo lẹ̀ ń ṣe wáàsí sí? Ilé ayé lọ à ń tọ̀ ọ́. Láyé ọjọ́ ọjọ́ sí, kí ni wọ́n fi ròyìn àáfàá? Wọ́n á ló láṣìírí, wọ́n á ló mọ sírù, wọ́n á láǹfààní, wọ́n á ní ó mọ wáàsí ọ̀rọ̀ Ọlọ́run sọ gidi. Àmọ́ lóde òní, gbogbo àwọn àáfàá, kàkà tí wọ́n sọ̀rọ̀ lọ́ àlùkùránì, motivational speaker lọ́pọ̀lọpọ̀ wọn. Ibẹ̀ lẹ́ ti mọ ẹni tí ó sọ̀rọ̀ nípa handset, ibẹ̀ ni wọ́n ti mọ ẹni tí ó sọ pé wọ́n jẹun, ibẹ̀ ni wọ́n ti sọ pé irú aṣọ báyìí ni kó wọ̀, ibẹ̀ ni wọ́n ti sọ fún ọ pé dárùngbọ̀n sí tákù àlà. Ìbẹ̀rù Ọlọ́run ló sì yẹ kí gbogbo wọn polówó. Mo gbàgbọ́ gbàgbọ́dọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ yìí ò yé mi tó. Mo wo gbogbo àwọn àáfàá, mo wo gbogbo àwọn wòlíì, mo wò wọ́n títí tí ta lẹni tá a fẹ́ fi hàn tá ò ní jẹ̀bù wálé, ta la fẹ́ dára tẹ̀, ta la fẹ́ dára lé. Bá a bá wo gbogbo orí ẹ̀rọ agbágbé, bá a fẹ́ ilé ìbá ti ń bú tìyín, tọ̀hún náà mọ bú tọ̀hún. Ẹ sì ní ànábì lẹ tẹ̀lé. Ṣé bá ànábì náà ṣe ṣe lójú ayé rẹ̀ rí? Kí ni tẹ́ ẹ̀ bá láǹfààní kẹ́ ẹ tẹ̀ ládìsí, tẹ̀ tẹ̀ lálùkùránì, kí wàá lẹ wá ń tẹ̀lé lé lórí? Ẹ jẹ́ á rọra ṣe. Ilé ayé yọ̀ girigiri, owó ọ̀húnlẹ̀. Ẹ lọ rántí pé gbogbo wa la ó padà kú lọ́jọ́ ọjọ́ kan. Ọ̀run mọ́sùnkún mọ́ gbogbo wa là ń bọ̀. Àwọn kan ní wọ́n ṣe lánàá tí wọ́n fọlá wọn tọrọ. Tẹ́yìn àwọn àáfàá máa ń sọ wípé àwọn ṣé àná dákun, iṣẹ́ wo ìwọ́n ṣe dẹ̀ làwọn ọmọ? Ṣé wọ́n bá yìí tí àwọn bàbá rẹ̀ sílẹ̀ yìí náà lọ fà fẹ́ jẹ tán? Bọ́ ọ bá jẹ tán, kí làwọn ọmọ rẹ̀ ó dé bá lẹ́yìn wá ọ̀la? Ó rí ẹjá jòkó ká ronú, ká ronú ọjọ́ iwájú àwọn ọmọ wa, ká sì ronú ilé tí bàbá wa fi sílẹ̀. Àmọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń láǹfààní, stop being a blind follower. Ìwọ náà pé làákàyè kòkòrò àtàbọ̀fin rẹ̀. Ta lẹni Ọlọ́run? Ta lẹni Ọlọ́run? Ta lẹni Ọlọ́run? Ìbéèrè ńlá rèé tí gbogbo owó máa béèrè lọ́wọ́ ara wa wípé ta ni Ọlọ́run gangan? Ọlọ́run ló mẹni rẹ̀, Ọlọ́run ló yàyànfẹ́ rẹ̀. It is Almighty God that put the chosen one. Ọlọ́run ní mọ́ yàyànfẹ́ rẹ̀. Àmọ́ gbogbo ẹni abá ti rí tó gbé Kùránì lọ́wọ́, tó ti sọ àtẹ̀kálàmọ́ lọ́gẹ́tọ̀lá àrọ̀bíyà, òun náà ti di ẹni Ọlọ́run. Àmọ́ àgàgà ẹni tó bá láǹfààní, tóun náà láǹfààní tó gbé Bíbélì lọ́wọ́, Tó ní lórúkọ Jésù, lórúkọ Jésù, ó ti dẹni Ọlọ́run nù. Àmọ́ ẹni ń bá láǹfààní tó gbé Bíbélì lọ́wọ́ kì í ṣẹni Ọlọ́run. Èèyàn tó gbé Kùránì lọ́wọ́ kò sọ dẹni Ọlọ́run, ń jíṣẹ́ Ọlọ́run ni. Ló fi jẹ́ pé bí wọ́n bá sọ wá ní kọ́lá Rasulullahi sallallahu alaihi wasallam, ànábì tí kí àtọ́ra Ọlọ́run fẹ́ fún kó sọ báyìí wípé ọ̀rọ̀ tó sọ ni nínú Àlùkùránì ni wọ́n ti kà á. Ọlọ́run ní mọ́ yàyànfẹ́ rẹ̀. Gbogbo àwọn tẹ́ẹ̀rí tí wọ́n di ṣéwù ńláńlá, tí wọ́n di ṣéwù ṣùlùkì, Ọlọ́run ló yàn wọ́n láyànfẹ́. Tá a bá wo Sheikh Adam, Ọlọ́run ló yàn láyànfẹ́. Tá a bá wo Sheikh Ibrahim, Ọlọ́run ló yàn láyànfẹ́. Tá a bá yan Sheikh Kamal, Ọlọ́run ló yàn láyànfẹ́. Tá a bá yan Sheikh Tajul Adabi, Ọlọ́run ló yàn láyànfẹ́. Tá a bá wo bàbá Lámúnígun, Ọlọ́run ló yàn wọ́n láyànfẹ́. Tí tó fi wá dórí gbogbo àwọn bàbá bàbá nínú Kìrìsìtẹ́nì, tá a bá wọ̀nà wà mímọ́, Ọlọ́run ló yàn láyànfẹ́. Tá a bá wo gbogbo àwọn kànjẹ̀kànjẹ̀ takuntakun bàbá Ọ̀ṣọ́fà, Ọlọ́run ló yàn láyànfẹ́. Tá a bá wo Moses Orímọládé, Ọlọ́run ló yàn láyànfẹ́. Gbogbo àwọn àgbààgbà tẹ́ ẹni tí wọ́n lọ yàyànfẹ́ Elédùmarè ni wọ́n. Kì í ṣe pé wọ́n láǹfààní wọ́n sọ̀rọ̀ àwọn dẹni Ọlọ́run. Àmọ́ lónìí, gbogbo wa fúnra wa la sọ̀rọ̀ wa dẹni Ọlọ́run. Àìmọye mírẹ́kù tí Jésù ò ṣe ni gbogbo pásítọ̀ láwọn fẹ́ ṣe. Ni mo fi sọ fún wa wípé ilé ayé gbẹgẹ́, ẹ̀tàn lásán ní jẹ́ àwùsá tí ń pera rẹ̀ lómi ìmùlẹ̀. Mọ́ sọ pé èèyàn kan ò lè dà ọ́, ohun tí wọ́n fi dání kò tí ì so yín papọ̀ náà ni. Ṣé o ti kó owó sí wọn lọ́wọ́ kó wo bọ́mọ aráyé ṣe ń ṣe? Ó rí ilé ayé gbẹgẹ́ o, ẹ̀tàn lásán ní gí àwùsá tí ń pera rẹ̀ lórí ìmùlẹ̀. Ta ni ẹni Ọlọ́run? Àáfàá ń kú, onígbàgbọ́ rọ̀run. Ta ló mẹni tí ó wọ̀ná? Ta ló mẹni tí náà torí rẹ̀ tó gidigidi? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Àkànbí, mo fẹ́ mọ́ fèyí ṣe lọ. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò. Ta lẹni Ọlọ́run?